I'm videoing. Thomas, yes, be careful there. The book. Come on.
Come down. Come down. Come down. Come down. Come down.
Wait, calm down, calm down. You are safe, you are safe. Calm down, you are safe. Come, come, come. Go out, go out, go out. You are safe. You are safe.
Put on your light, put on your light.
Go and secure them.
Good. Good. You are safe, you are safe, you are safe. Where are the others?
Why this one inside motor?
Yes, go with the other guy.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú déédé àsìkò yìí, ẹ sì kú bójú ọjọ́ ti rí. Ní òní tí ń ṣe Sunday, ọjọ́ keje ọdún 2026. Gbogbo àdúrà tẹ́ bá ṣe lénìí ní ṣọ́ọ̀ṣì, àdúrà náà gbà lágbára Ọlọ́run. Ẹ̀yin tó sì já sàlátù lẹ lọ, tó já sàlátù ńlẹ̀ ti lọ ṣàdúrà àbí programs míì, Ọlọ́run jẹ́ ká dùn àgbà. Fídíò tá a fi wọlé yẹn ó ní fídíò tí wọ́n fi rescue àbúrò Chief Adébáyọ̀ Adélabú Pẹ̀nkẹ́lẹ́mẹ́s, ẹ̀ tó jẹ́ former minister of power ní Nàìjíríà. Orúkọ obìnrin náà máa jẹ́ Mrs. Ọláìdé Bùsáyọ̀ Adégòkè John Paul. Obìnrin yẹn àtàwọn ọmọ ẹ̀ méjì, àwọn twins ẹ̀ méjì, Peter and Paul John Paul, àwọn méjèèjì pẹ̀lú ìyá wọn ni wọ́n jọ rescue papọ̀. Mo ti gbọ́ oríṣiríṣi tọ́pọ̀lọpọ̀ sọ pé wọ́n sáré rescue wọn, àwọn ọmọ tí wọ́n wà nínú igbó tí wọ́n rí rescue. Ohun tó ṣẹlẹ̀ yẹn ó jẹ́ ìbànújẹ́ tó ga fún mi, torí pé ṣe ríran ìran Yorùbá tá a wà nú ẹ̀ yìí, ó mà ṣe o. Ṣé ibi ni ká sọ pé ó ń pa wá ni, àbí ìyà tó ń jẹ wá ló fi jẹ́ pé a ready pé kí ẹja jẹ kó jẹ ẹja sanra? Tẹ́ ẹ bá wò ó, inú omi ni wọ́n bí ẹja sí, inú omi lẹja gbé dàgbà, ṣùgbọ́n kí ni ó ṣẹja jiná? Omi náà ni. Ìwà ẹ̀ làwa Yorùbá wù ú. Kódà Yorùbá máa fi pòwe pé tá a bá lómi ló máa ṣẹja jiná máa jiyàn, torí pé inú omi ni wọ́n bí ẹja sí, inú omi lẹja ti ṣègbésí ayé, omi ló ń dáàbò bo ẹja. Omi tó wá ń dáàbò bo ẹja yìí, omi kan ṣó yẹn náà ló gbà bọ̀dẹ̀ fẹ́ja tí wọ́n táwọn aráyé fi rẹ́ja mú. Tó bá tún wá rẹ́ja mú tán tí wọ́n pa ẹja, omi yìí náà ni wọ́n tún fi sí ẹja jiná. Ìwà wa Yorùbá nìyẹn. Gbogbo àwọn tí wọ́n gbé obìnrin yẹn àtàwọn ọmọ ẹ̀ méjì, àti rí full details lé lórí, ṣùgbọ́n a gbọ́ tí wọ́n sọ Yorùbá, a gbọ́ tán sọ Yorùbá. Ọjọ́ tí wọ́n gbé àwọn obìnrin yẹn, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ó yẹ wọlé náà ni wọ́n sọ pure Yorùbá. Lóòótọ́ Yorùbá gbọ́, Fúlàní gbọ́ Yorùbá, àwọn kan sì wà tí wọ́n bí síbí, ṣùgbọ́n kidnapping tàwọn eléyìí, àwọn mẹ́ta tí wọ́n gbé yìí, ọmọ àtìyá tí wọ́n gbé yìí o, tó jàbúrò Pẹ̀ǹkẹ̀lẹ̀, Mi ò rò pé Fúlàní ló gbé wọn, torí kì í ṣe inú igbó ni wọ́n gbé wọn lọ. Inú ilé kan ni wọ́n gbé wọn sí. Inú ilé yẹn náà ni wọ́n ti lọ rescue wọn, according to video tí a wò tá a play níbẹ̀rẹ̀ tẹ̀rí. Ǹjẹ́ ìmọ̀dí tó fi rọrùn pápápá fọlọ́pàá láti rí wọn mú? Torí pé inú ilé kan ni wọ́n gbé wọn sí. Tó bá jẹ́ gbogbo àwọn ọmọ 40 tí wọ́n kó yẹn, tó bá jẹ́ inú ilé kan ni wọ́n wà lórí ilẹ̀ yìí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá yìí ni, Ìbàdàn ni wọ́n ti arrest àwọn tí wọ́n gbé àwọn ọmọbìnrin yẹn náà. Ìbàdàn náà ti rescue àwọn ọmọ tẹ̀ ń wòye àti yá wọn. Sàwọn tó gbé wọn gọ̀gọ̀gọ̀, wọ́n gbé wọn sí nínú Ìbàdàn, wọ́n dẹ̀ tún wọ́n á bọ̀ wọn sínú ilé nínú Ìbàdàn náà. Ló ṣe rọrùn fáwọn agbófinró láti tètè track wọn. Tó bá jẹ́ àwọn ọmọ 40 tán gbé yẹn náà àti àwọn teachers wọn, ká nínú ilé kan ni wọ́n gbé wọn sí ní àárín Ọ̀yọ́ State, wàláì wọ́n á ti mú wọn, wọ́n á ti mú wọn. But torí pé ó jẹ́ inú igbó, kì í ṣe pé ọlọ́pàá ò tí ì mọ̀ inú igbó yẹn, kì í ṣe pé àwọn agbófinró wa ò tí ì mọ̀ inú igbó tán wà. Bọ́sẹ̀ láwọn tán kó tira yẹn, tá a bá fẹ́ lose àwọn ọmọ yẹn àtàwọn teachers wọn, ó di ìfẹ̀lẹ̀ ṣe ló ń ṣàwọn agbófinró wa. A dẹ̀ tó bẹ governor wa títí tí pé kán bá wa rescue wọn. Now, àwọn family Adélábù sọ̀rọ̀. Adélábù family expresses profound gratitude following safe rescue of kidnapped victims. The family of Chief Adebayo Adelabu wishes to express its deepest gratitude and appreciation to Almighty God and to all Nigerians whose prayers, support, encouragement, and concerted efforts culminated in the successful rescue of Mrs. Olaide Busayo Adegoke John Paul and her two sons, Peter and Paul, who were recently abducted and held in captivity. We are delighted to announce that the victims have been rescued safely and are in good conditions. This outcome is testament to the power of collective actions, unwavering commitment, and the resilience of our security institutions when adequately supported by citizens and government at all levels. Ibẹ̀ ni màá parí ẹ̀ sí. Wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn DSS, wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá, wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn APC, wọ́n dúpẹ́ káàkiri káàkiri káàkiri. Wọ́n jẹ́ sáré fi kinní kan sí i. Àwọn tó fẹ́ drag Ìgbòho wọnú ọ̀rọ̀ yẹn, ẹ fi Ìgbòho lọ́rùn lẹ́ o. Ìgbòho sínú àwọn tó lọ rescue wọn o. Ìgbòho dẹ̀ sọ pé òun wà ń bẹ̀, so ẹ má fi yẹn drag Ìgbòho lórí social media. Ẹ níbi tí Ìgbòho ti ṣe press report pé òun lòun lọ rescue àwọn ọmọ. So oríṣiríṣi write up tá à ń rí àti ìkọkúkọ tí mò ń rí comment àwọn èèyàn fi síbẹ̀, ẹgbẹ́ kú òun bẹ́ẹ̀ o. Ìgbòho sínú àwọn tó rescue. Ìgbòho dẹ̀ sọ fún yín pé òun rescue àwọn ọmọ. Sọ Ọlọ́run á yọ́nú sí wa. Àwa Yorùbá, kí ni problem wa? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé mo ń sọ ní gbogbo ìgbà pé tí àjòjì bá wọ̀lú tó ń nawọ́ sí sàárè àlejò, tó ń nawọ́ sí sàárè àfọ́jú, ó lọ́wọ́ kò ní nínú ni. Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ bí wọ́n ṣe gbé àwọn ọmọ tí wọ́n gbé yẹn, mo fọlọ́ búra, lọ́wọ́ Yorùbá nú. Àwọn mẹ́fà tí wọ́n mú wípé agbódegbà informant fún àwọn tí wọ́n kó àwọn ọmọ yẹn, ṣẹ́bi lípè mẹ́rin nínú wọn Yorùbá ni wọ́n. Mẹ́rin Yorùbá ni wọ́n, méjì Fúlàní tó kù lẹ̀ Yorùbá ló bí wọn sí. So it's a well calculated action, conspiracy ni láàrin Yorùbá àtàwọn Fúlàní. Tẹ́ ẹ bá gbọ́ pọ́n jìyàn gbé nílẹ̀ Yorùbá o, wàláhì, ó lọ́wọ́ Yorùbá nú. Àwọn méjì tí wọ́n jẹ́ Fúlàní, Babangida Buhari Awalu, Kwara State náà ti mú yẹn. Kabiru Aliyu, Yorùbá ń jẹ́ Kabiru, Yorùbá ń jẹ́ Aliyu. So bí Fúlàní nìyẹn, bí kinní kan. Àmọ́ Ìbàdàn ni wọ́n ti mú. Adéwuyì Sunday, Yorùbá lòun náà, àbí ṣé Yorùbá kọ́ ló ń jáde wí? Ọmọ àyàn tí ẹ wà nú àwọn eléyìí, Àyànwọlá Gbénga, pure ọmọ Ìbàdàn. Àyàn, àwọn ọmọ Ọ̀yọ́ náà máa ń jẹ́ Àyàn. Kwara State náà ti mú òun, Kwara State náà ti mú Adéwuyì náà, Sunday Rafiu Abdulhamid Abdulmojid, Ọ̀yọ́ State náà ti mú òun tiẹ̀. Adélẹ́yẹ Ayọ̀mídé, pure Yorùbá. So Yorùbá mẹ́rin ọ̀ Yorùbá márùn. Kàbírù Aliyu ànísọ̀lù tó ti wá, ànísọmọ bí ó lè jẹ́ Fúlàní dẹ́lẹ̀ má jẹ́ Fúlàní. Ẹni àkọ́kọ́ yẹn, Awalu yẹn nìkan ni Fúlàní, pure Fúlàní. So ẹ jẹ́ ká ní mẹ́rin nínú mẹ́fà ló jẹ́ Yorùbá tó ń plan, tí wọ́n fún àwọn Fúlàní yẹn lọ́wọ́ bọ́n ṣe máa rìn, tí wọ́n fún wọn ní logistics informations táwọn DSS ṣẹ̀ṣẹ̀ kó. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà, ojú wọn lẹ̀ wò yẹn. Tó bá tọ́ṣọ́ àìlè dáadáa sí lọ́sẹ̀ máa láwọn báwọn ṣe rìn rè, báwọn ṣe rìn rè ní táwọn fún wọn rè. Táwọn ilé Yorùbá compromise ilẹ̀ Yorùbá, báwọn làwọn Fúlàní yẹn ṣe máa succeed? That is why tí mo fi sọ pé ṣé ìran Yorùbá tá a jẹ́ yìí, ìran yìí, tó bá sọ pé omi ló máa ṣẹja jiná, èèyàn jiyàn. Àfikọ́ ló ń ṣàánú ìran yìí o, ìran tá a wà nú ẹ̀ yìí. Now, ẹ̀yin ọlọ́pàá wa, gbogbo concerted effort tẹ́ ẹ lò, tẹ́ ẹ apply láti rescue àbúrò Pẹ̀kẹ́lẹ́, a former minister, ẹ lọ lóru effort yẹn náà o láti rescue àwọn ọmọ yẹn. Ọdún eléyìí máa wà easier fún yín torí inú ilé ló jẹ́, ilé ilé nílùú ẹ lọ́yọ̀ọ́ State, nílùú Ìbàdàn bẹ́ẹ̀. So máa easier fún yín láti track, láti mọ bóná wà, aside from bó jẹ́ ọmọ ẹni ẹni pàtàkì. Ìmọ̀ pé tẹ́ ẹ bá ready láti mú ọmọ akúṣẹ̀ náà, ẹ̀ mú jáde, ẹ̀ wá wọn jáde, in as much tó ti jẹ́ pé àárín ìlú ni wọ́n gbé wọn sí. But irú effort yẹn náà, ẹ bá wa wá solution. Wọ́n bá àwọn ọmọ yẹn sí òwò ní pápá. Kí l'assurance pé wọ́n ti fipá bóbìnrin yẹn náà sùn? Yorùbá làwọn tó ń ṣiṣẹ́ Yorùbá. Àníjọ́ tó máa gbé wọn sẹ́, à ń gbọ́ tó ń sọ pé ẹ wọlé. Mo wo fídíò yẹn jọ yẹn, ẹ wọlé, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ wọlé. Yorùbá, pure Yorùbá. Ṣó yẹ kó jà wá Yorùbá ara wa la máa máa gbà bọ̀dì? Tẹ́ bá rí Fúlàní tó succeed ní ilẹ̀ Yorùbá yìí nínú operation kan, wà láì lọ́wọ́ Yorùbá nú. Bẹ́ẹ̀ bá dẹ̀ wá wọn lọ, wá wọn bọ̀, iṣẹ́ yẹn á wá látọwọ́ olóṣèlú. Àwọn tó gbogbo àwọn tó sponsor àwọn guys yẹn, tó sponsor àwọn Fúlàní yẹn, ẹ bá wá wọn lọ, wá wọn bọ̀, àwọn olóṣèlú Nàìjíríà ni. Ṣé wá wọn tó funny jù? Àwọn olóṣèlú Nàìjíríà liaise máwọn foreigners láti máa sponsor àwọn tí wọ́n wá dà wá láàmú. Two reasons, two reasons. The first reason, for political gain. First reason, for political gain. Second reason, for monetary gain. First reason tó fi jẹ́ political gain, ẹni ìjọba tó bá wà ń bẹ̀, tó bá ti lo system yẹn, gbogbo aráàlú máa hate ìjọba yẹn, wọ́n á lè fi gbàjọba lọ́wọ́ ìjọba tó bá wà ń bẹ̀. Ó ṣẹlẹ̀ láyé Goodluck. Ikú tó pẹlẹ́dì yẹn, ó ti ń pèlè ewúrẹ́ náà bọ̀ báyìí. Number one. Number two, for monetary gain. Gbogbo owó tẹ́rí táwọn Fúlàní ń gbà yẹn, ṣé bẹ́ẹ̀ yìí náà rá àwọn Fúlàní yẹn, ó ń dà lára wọn. Owó yẹn dà? Owó dárí tó ń flaunt yẹn, ṣẹ́rò báwọn náà ni?
Sáwọn náà ní bílíọ̀nù bílíọ̀nù tó ń gbà ẹ̀. Àwọn kan wà níbì kan tó ń sponsor wọn. Ẹ wo aṣọ tuntun, aṣọ army tuntun, aṣọ air force, aṣọ navy, camouflage tó ń ṣẹ̀ṣẹ̀ rán fún wọn. Ẹgbẹ́ nìkan ló ràn. Àwọn tó gba bílíọ̀nù bílíọ̀nù yẹn lọ́wọ́ wọn nìyẹn. 1 billion tó ń demand lórí àwọn ọmọ tó ń gbé yẹn sìn, eventually tíjọba bá fún wọn, àpò àwọn kan ló ń lọ, tó dẹ̀ jẹ́ who is who ní Nàìjíríà yìí, tó jẹ́ who is who ní Nàìjíríà. Number one nìyẹn. Number two, wọ́n á kàn wá fáwọn Fúlàní yẹn ní percentage. Another monetary gain ni pé most of àwọn ibi tó ń lọ dà láàmú yẹn ni wọ́n ní àwọn àlùmọ́ọ́nì inú lẹ̀ẹ́lẹ̀ tí wọ́n fẹ́ mine. Ibi táyì tí ń fèsì insurgents, àwọn tí ń mine lọ nìṣó. Kódà France mọ̀ nípa ẹ̀, àtàwọn ìlú míì ní foreign countries, wọ́n mọ̀ nípa ẹ̀. So àwa Nigerians, àgàgà wa Yorùbá, tó bá jẹ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ ìran wa, kí là ń ran Fúlàní lọ́wọ́ fún? Kí là ń ràn wọ́n lọ́wọ́ fún? Ṣé torí ń tàjẹ́ àti ń tàmu? Gbogbo àwọn tó ń pa yẹn, ṣé mọ̀ pé jẹ́ wọn wà lọ́rùn wa ni? Ẹ mọ̀, àwọn Fúlàní jáde ń sìn, wọ́n láwọn gbà páwọn ní group, ṣùgbọ́n àwọn ò mọ nǹkan kan nínú bí wọ́n ṣe ń jiyàn gbé Nàìjíríà náà. Kí tó lọ tàwọn Fúlàní yẹn, àwọn ajínigbé, àwọn group tí mo ní wọ́n support wọn yìí, irú àwọn mẹ́fà kan kó yẹn, system bọ́n ṣe ń ṣiṣẹ́, ṣé mọ̀ pé mi ìṣe bí wèrè inú wọn. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ yọ àwọn ará Igbóọrà láìpẹ́ yìí ní l'Ógùn State, àbí ṣé Igbóọrà? Ó dàpọ̀ Ọ̀yọ́ State ní Igbóọrà. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ yọ wọ́n ní àwọn ará Igbóọrà. Kí ló ṣẹlẹ̀? Arábìnrin kan wà, wọ́n máa ń ṣe bí wèrè ni, máa ń ṣe bí wèrè ládùúgbò, wọ́n mọ̀ dáadáa. Ẹ mọ̀ tó ṣe, yóò bá ní o. Ohun tó ń ṣe ni pé ó ń wá ọ̀nà táwọn Fúlàní máa gbà tán bá wá jíyàn gbé, ọ̀nà wo ló tètè rọrùn fún wọn láti gbà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mú, ọ̀rọ̀ àná ni mò ń sọ, ìtànṣẹ̀ mú lánàá yìí. Kí náà fi mú? Àwọn yẹn ń pè lọ pè bọ̀. Ó wá sọ fún wọn pé ṣe sùúrù, mò ń wá ọ̀nà tó, mò ń wá route tó dáa tó lè easier fún yín láti gbà. Àwọn èèyàn tó ń kọjá lọ gbọ́ pé ń kọ́ ọ̀rọ̀, wọ́n dẹ̀ gbọ́n tó sọ, wọ́n wá arrest ẹ̀. Ó wá, ó dọ́gbọ́n wá sàdúgbò yẹn láti wá wá ọ̀nà. Gbogbo tó tẹ́ bá rí tí Fúlàní ń pa, Yorùbá mọ̀ ń pa ẹ̀. A suspect mad woman was caught receiving call in a Lawal estate in Dolphin, Igbóọrà, Oyo State. Okay, Oyo State in Igbóọrà. A suspect mad woman was caught receiving call in Lawal Estate, Idofin, Igbóọrà, Oyo State. After being caught, she allegedly asked people not to take her to OPC but to police station. Mo ti bọ́ àṣàlàyé yẹn náà o. The man that caught him explained that he had her telling the caller that they should give her some time, that she hasn't found a good route for them to enter Igbóọrà. After being beaten, she explained that she is an informant to the bandits. Yoruba woman. Ó ń bá àwọn bandits yẹn sọ pé mo ṣe wá ọ̀nà tó dáa fún yín ní tẹ́lẹ̀ gbà wọlé, ẹ má worry. Lẹ́ni tó kọjá lórí. Nígbà tí o picture arábìnrin yẹn, zoom ẹ̀ sókè dáadáa kan káyé rí picture ẹ̀. Ó ṣe bí wèrè látijọ́ ìtẹ́lẹ̀.
Picture woman ilẹ̀ ń wò yìí. Ó ṣe bí wèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pọ́wọ́ tó. So oríṣiríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ ló jẹ́ pé tẹ́ ẹ bá rí tí Fúlàní tó ń cause any havoc níbikíbi nílẹ̀ Yorùbá, wà láì ó lọ́wọ́ Yorùbá nú. Àìmọye ibi tí wọ́n ní informant sí káàkiri káàkiri Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá yìí. Ìbéèrè mi wá ni pé, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wá ń gbàbọ̀dé fúnra yín, kí ni wọ́n fún yín? Kí lẹ̀ rí ń bẹ̀? Kí lẹ fẹ́ gbà tó fi pàtàkì sí yín ju ìran yín lọ? Ṣáàdẹ̀ wá rí gbogbo nǹkan yìí, ìjọba ló ní fault tó pọ̀ jù ń bẹ̀, torí pé tí security bá dúró re ni, gbogbo jágajàga yóò ní máa ṣẹlẹ̀. Ó la ṣe ń pe àwọn ìjọba, pàápàá jùlọ gbogbo ẹ̀yin state governors, gbogbo yín ní kẹ́ ẹ jí gìrì nísìn. Ọdún inú mi dùn fún àwọn ọmọ ìlú, everybody ti wá wà suspicious nsìn. Tán bá ti ní suspicious movement, àwọn èèyàn ya wọ́n ya wèrè tí wọ́n ní. Ọmọ ọlọ́kadà kan, wọ́n mọ́ ọlọ́kadà kan láìpẹ́ yìí. Ìyẹn nígbà tí wọ́n mú, àwọn tí wọ́n mú sọ pé wọ́n ti ṣọ́ tipẹ́. You see, this is high time everybody ò ní slack lágbègbè wọn. This is the right time everybody ò ní slack. Kí n tó gbàgbé, woman tí wọ́n mú yẹn sọ pé kọ́ má mú un lọ sọ́dọ̀ OPC o, kọ́ mú un lọ́dọ̀ ọlọ́pàá. Why? Torí pé wọ́n ti mọ̀ pé OPC lè fi nǹkan pamọ́ sóun lára tó dẹ̀ lè jẹ́ kóun ráàrin lọ ráúráú. Ṣùgbọ́n police, aiding and abetting pọ̀ jù fáwọn ọlọ́pàá wa. Aiding and abetting, ìrànilọ́wọ́ láti ṣiṣẹ́ ẹbí, àìmọye ọlọ́pàá wa ló wà lọ́wọ́ wọn bẹ́ẹ̀ tó ń jẹ́ agbódegbà fáwọn Fúlàní. Mélòó lẹ fẹ́ mú lọ police station, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá yìí, tí wọ́n fẹ́ bá yín entertain wọn? Ẹ bá àpọ̀ kẹ́ mú wọn débẹ̀, tán bá ti gbà wọn, ẹ gbàgbé ẹ̀, alọ́lẹ́rí ẹ̀ lè rábọ̀. Lẹ́rù ṣe bá wọn ẹ̀ pé kọ́ máa mú un lọ sọ́dọ̀ OPC o, ẹ ṣáà máa mú un lọ sọ́dọ̀ ọlọ́pàá. Ó ti mọ̀ pé safe haven ó ní ọlọ́pàá jẹ́ fáwọn. Ìdí náà máa fi sọ́ǹtì, ẹnu náà máa fi sọ, ìdí náà máa fi jókòó. Àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ ribiribi láti rescue àwọn àbúrò Pẹ̀ǹkẹ̀lẹ̀ yẹn náà, bẹ́ẹ̀ bá wà lọ́wọ́ àbọ̀ tòró lọ́wọ́ tòró jẹ́ Pẹ̀ǹkẹ̀lẹ̀ ni. Tó bá fẹ́ ṣiṣẹ́, wá ṣiṣẹ́ normal, àmọ́ 70% wọn ló jẹ́ pé agbódegbà làwọn náà jẹ́ fáwọn Fúlàní àtàwọn kidnappers. Why is that woman asking kọ́mú lọ police station? Torí tóró tí mo personal tó bá ti dé police station, ẹjọ́ ti kú, akéwù ti safe. Àfàwọn kọ̀ọ̀kan tójú bá ká, bí irú boy Fúlàní tó ló ṣe TikTok tí wọ́n mú yẹn, ojú ti ká yẹn. Bọ̀bẹ́ bá ṣọ́ra náà o, àlọ́lẹ́rí ẹ̀mí rábọ̀, èèyàn ní gbọ́n kankan pa ẹ̀ mọ́. That is where the problem lies in Yoruba state. Complacency. Ṣó yẹ kó máa mú ọmọ Yorùbá wípé ó ń ṣàgbédègbà fáwọn Fúlàní? Ṣe rí báwa gangan là ń ṣera wa, gangan là ń nífẹ̀ẹ́ ara wa, wa Yorùbá gangan á pẹ̀lú ẹ tó ń ṣera wa. Àwọn Fúlàní yẹn jáde, gbogbo táwọn ò lè dánwò nílùú tiwọn táwọn wá ṣe ń lu wa. Sẹ́ríkì Fúlàní Association, Sẹ́ríkì Fúlàní, wọ́n wá deny ẹ̀ pé àwọn ò mọ̀ kankan nípa mò ń bọ̀. Wọ́n ní, "We are not involved in killing, kidnapping and banditry in Yoruba land," Council of Fulani Chiefs tells Nigerians. The Council of Fulani Chiefs in Southwest on Sunday declared that it does not condone nor support any form of criminality, including kidnapping, banditry, armed robbery, Or any activities that threaten the peace and security of the zone. The council, tí kì bá ṣe pé ìwọ̀sí kan náà, Fúlàní ní council nílẹ̀ Yorùbá. Ọ̀yọ́ State ní seat of power àwọn Fúlàní. Olórí gbogbo Fúlàní South West, ó wà lọ́yọ́ State. Wọ́n ní Seriki of South West Fúlàní náà pè ní ìmọ̀ ẹni tó tiẹ̀ ló fi jẹ́ gbà ẹ̀tọ́ ìnàgbé bóyá kò jẹ́ ṣe Mákindé náà. Ó wà lọ́yọ́ State. Olórí gbogbo sẹ́rí, olórí gbogbo àwọn ọba lọ́balọ́ba Fúlàní nílẹ̀ Yorùbá. Àti sọ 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 àti ẹsẹ̀ ndìgbò àti Sẹ́ríkì Fúlàní, kó má sí ní tó jọmọ́ méjèèjì mọ́ rárá nílẹ̀ Yorùbá for now. Àwọn governors wá rí bí ẹni pé wọ́n promote oneness, one Nigeria. What are you warning? Níbo ni oneness òṣì tí ń bọ̀? Níbo ni one Nigeria òfò tí ń bọ̀ pẹ̀lú insecurity tí wọ́n post lé wa lórí bí? The so-called Fulani Seriki, they are posing threats on Yoruba's life. Irú yẹn máa cancel ẹ̀, kó sẹ́ni tó fẹ́ mú yín. Tọ́ba lọ́ba Yorùbá nílẹ̀ wọn náà kán cancel ẹ̀ pọ̀ torí mo lẹ ti fẹ́ rí ọba Yorùbá àfi ọba Yorùbá for where? Lóòótọ́, Yorùbá ní association, mo mọ ti Kánò dáadáa, wọn ní association. Ẹ lè rọ́bà pé eléyìí lọ́ba Yorùbá, eléyìí ní ààfin ọba Yorùbá níbo nílẹ̀ Haúsá, bẹ́ẹ̀ lọ nílẹ̀ Ìgbò. But àwa la gọ̀, àwa la serious, àwa lójú wọ̀ là, àwa làwọn governors wájọ́ mọ́ rẹ, àwọn náà promote wọn Nàìjíríà. Seriki Fulani Association of Yorùbá of Seriki Fulani, Fulani Council nílẹ̀ Yorùbá, the Council of Fulani Chiefs nílẹ̀ Yorùbá. Ìbíjẹ́lu bàbá wọn, àwọn tó jẹ́ mọ́tò tírélà ló gbé wọn débí, wọ́n wá yan chief láàrin ara wọn jọba. Àwa náà dẹ̀ ń wò wọ́n. Ìjọ kìlẹ̀ àná tí Ìgbòho dìde, ṣebí ilé Sẹ́ríkì Fúlàní wọn ló lọ ní Gọ̀gàn. Irọ́ wèrè tá ilé ìpánsì páwọn ò mọ nǹkan kan pa ẹ̀. Ṣèbọ́dọ̀ Sẹ́ríkì wọn ló lọ, tó jẹ́ ìyẹn gan ló ń finance wọn, ìyẹn gan ló ń support wọn. Àìmọye owó ransom tó ń bá nu ilé ẹ̀. Ilé Sẹ́ríkì yẹn gangan ló lọ fi ń ṣe gbùgbé àti gbogbo ibi tó ti ń ta bólàbólà. Tó ibà máa rí Fúlàní nínú ìgboro, Fúlàní apanirun nínú ìgboro, ilé Sẹ́ríkì wọn àti ibi tó ti ń ṣe bólàbólà, ẹ̀ wá wọn lọ bí méjèèjì, ẹ̀ bá wọn bẹ̀, ẹ̀ẹ́dẹ̀ bá weapons oríṣiríṣi bẹ̀. Àti sọsọsọsọ, my thought was that by now, gbogbo tó jọmọ́ Fúlàní activities in Yorùbá land, wọ́n á ti cancel ẹ̀. Kí ló dé tí Yorùbá ò lè sin màálù? Màálù ò kì í ṣe ẹran ọ̀hún, ẹran tó dáa tó yẹ kéèyàn lè jẹ ni, pàápàá jùlọ àwa Muslim, ẹran àláàlì ló jẹ́ fún wa. Bọ̀ kì í ṣe táwọn bastard yìí ń ṣe yìí tó ń bá màálù sùn. Kò sí tó burú tẹ́yìn olówó Yorùbá tẹ́ ẹ bá ní paddock, ibi ibùgbé tí wọ́n kó àwọn màálù sí, kẹ́ ẹ ra oúnjẹ fún wọn, kẹ́ ẹ máa fún wọn pasturing, kẹ́ ẹ máa fún wọn lóúnjẹ jẹ fúnra wọn yín bẹ́ẹ̀, kẹ́ ẹ máa tọ́jú wọn. Yorùbá Nàìjíríà ní kinní yẹn láyé ìgbà yẹn. Màálù tẹ́ bá kó kiri gan máa rù. Eléyìí tó wà nù ilé tẹ̀ fún lóúnjẹ normal, tẹ̀ fún ní gbogbo tó yẹ kó jẹ, milk ẹ̀ máa yọ dáadáa. Àárín náà, mo ti lọ Pakistan, mo lọ Bangladesh, mo lọ sí India rí, mo rí wọ́n ṣe ń rí animals tí wọ́n ò ń kó wọn jẹ káàkiri inú igbó báyìí. Bí Yorùbá bá lówó tán bá venture into such business, kò léèwọ̀ kó jẹ́ pàwọn ara wa láti máa máa rà lọ́wọ́ ara wa. There is no big deal in that. But unfortunately for us, àti gba Fúlàní láyé. Ó yẹ kán ti ṣòfin ìbánigbépọ̀ tipátipá àfẹ́mọ́ nílẹ̀ Yorùbá. Báwo la ṣe fẹ́ mọ Fúlàní tó dáa láàrin tí ò dáa? Mo ní fídíò kan tó ń trend tí bọ̀bọ̀ Fúlàní kan náà jóun náà gbé, wọ́n gba ransom. Òótọ́ ni, ó possible kan jí Fúlàní ẹgbẹ́ wọn gbé. Bọ̀bá la fẹ́ mọ̀ ẹ́ tó dáa yàtọ̀ sí tí ò dáa láàrin wọn. So the best thing is for every one of them kan padà sílùú wọn. Now they are denying it.
Wọ́n ní Bambado, who is also the Seriki Fulani of Lagos, òní chief security gbogbo, òní chief Seriki gbogbo ilẹ̀ Yorùbá, Bambado ló ń jẹ́. Wọ́n ní the council, in a statement by its chairman, Alhaji Muhammad Bambado II, Bambado 11, also distanced itself from the arrest and investigation of certain individuals in connection with alleged kidnapping activities in Ogun State. Bambado, who is also the Seriki Fulani of Lagos, said the Fulani community remains committed to peaceful coexistence and the continued development of the Southwest. Even in Lagos, wọ́n wà ńbẹ̀. In Ogun State, kò síbi náà sí. Bẹ́ẹ̀ bá dé Sábó l'Abẹ́òkúta, ẹ̀ bá lé ọba Fúlàní bẹ́ẹ̀. Àìmọye àìmọye nígbà tí Sẹ́ríkì Fúlàní Ìgàngàn Sọ́líù, nígbà tó sá kúrò ní Gàngàn, Abẹ́òkúta ló sá wá. Ọ̀dọ̀ Sẹ́ríkì Fúlàní Abẹ́òkúta ló sá wá kó tó sá padà sí Ìlọrin. Nígbà tó gbọ́ pé Ìgbòho tó ń bọ̀ l'Abẹ́òkúta ló sá lọ Ìlọrin. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Go there, you see them. Àwa Yorùbá náà tún máa wá support wọn, a máa gbé wọn lẹ́sẹ̀. Ẹ̀yin ọlọ́pàá, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ ready láti ṣiṣẹ́, ẹ bá wa fowé sóbì àwọn ọmọ wa ìkan rescue wọn. Irú effort tẹ put in tán fi rescue, lóòótọ́ ó easier fún yín láti tètè rescue àwọn yẹn torí lé ni wọ́n wà. Kódà Ọ̀yọ́ State, Ìbàdàn bẹ́ẹ̀ náà wà, so rọrùn fún yín láti track wọn. Bọ́lú risk tẹ take yẹn, bá take ẹ̀ náà kan release àwọn ọmọ wa. Àwọn ọmọ yẹn ti pẹ́ níbẹ̀, kíjọba náà bá lọ́wọ́ sí kí wọ́n release àwọn ọmọ yẹn. Jẹ́ gbogbo ẹ̀yin Yorùbá tẹ̀ ẹ̀ ṣe agbódegbà, gbogbo ẹ̀yin Yorùbá tẹ̀ ẹ̀ ṣe agbódegbà fún wọn, ẹ ṣọ́ra o. Oníkálukú ojú wa ti là ń ṣe, everybody ló ti sọ̀rọ̀ ẹ̀ di security. Ọlọ́kadà kan rí tó múra múra bí múra agbénipa lọ́gbẹ́ ní ẹ, agbénipa lọ́gbẹ́ ní ẹ máa jẹ́. Ó múra lẹ́yìn náà bá ti rí, ó múra bíi ninja. Àwọn èèyàn wá ń ṣọ́, ń gọ̀kadà kiri, ń gọ̀kadà kiri láì gbé èèyàn, láì gbé anybody. Bàtàwọn yẹn wá rí gbogbo ìyá náà ni wọ́n kúkú mú gan. Bá play fídíò yẹn.
Ògbéró láti jẹta fún báàgì. Báàgì òsì gbèrò. Èmi fẹ́ sálánà láti jẹta ní. Ògbéró láti jẹta fún báàgì. Báàgì òsì gbèrò. Èmi fẹ́ sálánà láti jẹta ní. Síbẹ̀ gan ni kò sí. Ìjẹta bí ṣe ń kọjá nù. Alẹ́ àná tí wọ́n bọ́ sẹ́ni mo wá ń sọ fún ọmọ sọ fún góòrà náà. Ó sì kọ́ báàgì òsì gbèrò. Góòrà ní sọ ń gbèrò, mo ní kò gbèrò. Olólè yìí sọ lọ́kadà.
Mo understand. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní kí n ìbádìbò ẹni pé mo da yín lò lẹ́ẹ̀kan tó pé àkílódé kí ló pariwo. Mo ṣe báyìí sí wọn lọ́ọ̀kan, wọ́n wá ní wá. Kálẹ̀ ní ìdúró pé fẹ́ rí mi ni màá dúró. Bọ́ fẹ́ ṣe ní wá yẹn irú kọ̀mándì onímọ̀ àti ètò pé bí ẹ fẹ́ gọ̀kadà. Àbí ẹ fẹ́ ẹ jọ understand. Ó kàn yẹ kí kí ìyá ẹni sùn ní ṣe máa
So everybody sì ti sọ̀rọ̀ ẹ̀ di àti di gbogbo wa pátápátá láti di DSS. Oníkálukú ló ti di security. Ojúlalá kan fi ń ṣọ́rí. Kábàbọnú, the same thing làwọn yẹn náà tún ṣe ń bẹ̀. Àwọn army tiẹ̀ try, torí báwọn aráàlú yẹn ṣe rí i pé wọ́n kó èèyàn 23, àwọn Fúlàní yẹn ti kó èèyàn 23 sórí ọ̀kadà, Kíá ni wọ́n sáré reinforce àwọn army, ni wọ́n sáré jẹ́ kí wọ́n gbọ́, and àwọn army yẹn swift to action immediately. To God be the glory, gbogbo 23 yẹn ni wọ́n rí gbà padà. Otherwise, àbá tó jí lẹ́nìí, àbá tó máa gbọ́ pé wọ́n tún ti kó èèyàn 23 o ní Kogi State, ní Kabba-Bunu. Troops in Kogi crush kidnappers' escape plan, rescue 23 victims. Ṣe ti gbọ́? Èèyàn 23 ni wọ́n tún gbà lẹ́ padà. Nǹkan tá à ń sọ fẹ́ nísìnyí, inú mi dùn náà wípé everybody ti jí gìrì. Gbogbo àwọn ọdẹ ní o, gbogbo àwọn security kéékèèké tẹ́lẹ̀, oníkálukú ń sìn ní tó yẹ ká ti ṣe ilẹ̀ Yorùbá tipẹ́tipẹ́ nìyẹn. Lágbára Ọlọ́run máa bá wa máa mú gbogbo àwọn òpìlẹ̀jẹ́ tó wà láàárín wa. Kódà ẹni tẹ́jọ́ ń ṣe meeting kò ní yá ìlẹ́nu póun náà wà ní agbódegbà. Ẹni tẹ́jọ́ ń plan no community, òun náà wà ní àwọn agbódegbà. That is the problems we Yorùbá have. A fẹ́ràn ká máa dalẹ̀ ara wa. Tó yẹ kán rẹ́nì kankan mú lọ́mọ Yorùbá wípé ó jẹ́ agbódegbà fáwọn Fúlàní yẹn bọ́, torí pé owó tán fẹ́ gbà yẹn ló kún àwọn. Wọ́n bá gbẹ́ nìkan sìn. Mo tún sọ sẹ́, anybody tẹ́ bá rí tán gbélé Yorùbá, ó lọ́wọ́ ọmọ Yorùbá nú. Àwọn náà mú pass oní pass sílẹ̀. That's why àtẹ̀fẹ́ àwọn aráàlú òyìnbó tọ́pọ̀lọpọ̀ sọ pé àwọn ò wálé mọ́. Náà kan bá ṣe tìlú òyìnbó dé sí ládùúgbò, àwọn yìí náà máa lọ mú pass ẹlẹ́. Ó ṣe dé ní dọ́là wà lọ́wọ́ ẹ̀, ẹ lọ gbé máa tán pa l'Ógbómọ̀ṣọ́ tán lọ gbé lóòtẹ́ẹ̀lì ẹ̀yẹn. Ẹ mọ̀ pé ọmọ Yorùbá náà ló máa mú pass ẹlẹ́ ẹ. Oríṣiríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀. Èèyàn 23 ni wọ́n gbà lẹ̀ ní Kogi. Troops of 12 Brigade Nigeria Army have successfully rescued 23 kidnapped passengers following a swift counter-kidnapping operations along the Ayegunle-Bunu Road in Kabba-Bunu local government areas of Kogi State. The rescue operations was launched in the early hours of, okay, and 1st June 2026 after suspected bandits barricade the highway and abducted several passengers traveling through the area, acting on a distress call. Ṣé ti gbọ́? Distress call received at about 3:30 a.m. Troops deployed within the Kabba metropolis immediately staged a rescue operations to the scene. Oníkálukú sì ló ti fojú síta. Bá ti rí wọn báyìí sí, wọ́n tètè ń blow whistle ni. Mo lè encourage gbogbo àwọn ọmọ ìlú, gbogbo àwọn tá a bá ti rí i pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀, ká tètè máa pariwo síta. Kò sí ìlú tó safe mọ́lẹ̀ Yorùbá o, kò sí bí kankan tó safe. Mo dẹ̀ ti sọ two reasons. Àkọ́kọ́, first reason is because of political gain. Second reason is for monetary gain, torí owó. At least àwọn tó mú pass ilé ọ̀sán nìyẹn tán máa gbà. Táwọn tó ń demand 1 billion, ẹ̀ mọ̀ iye táwọn ọmọ ti fún àwọn mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n jágbóde gbà fún wọn. Ọlọ́run á ṣàánú wa o. Pápápá òní wọ́n ti rescue àwọn ọmọ Pẹ̀ǹkẹ̀lẹ̀, àwọn àbúrò Pẹ̀ǹkẹ̀lẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Irú ẹ̀ náà là ń retí, irú ìròyìn ayọ̀ bẹ́ẹ̀ òun là ń retí lórí àwọn ọmọ 40 àti teachers wọn tí wọ́n kó. Kọ́lọ́run bá ṣàánú, kọ́lọ́run jọ̀ọ́ kó jẹ́ kí wọ́n release wọn láyọ̀. Èyí ló pé 23 days tí wọ́n ti wà ń bẹ̀ báyìí, tí wọ́n dẹ̀ ti lọ gbé very tedious conditions jáde. I know government is now at the crossroad, but ta ló fà á? Ta ló fà á? Tó bá jẹ́ pé government ti ṣe the needful kó tó di pọ́n wá káwọn ọmọ yìí ni, ṣé wọ́n á kó wọn successfully bẹ́ẹ̀? Ìpèníjà ló jẹ́ fún gbogbo ẹ̀yin South West governors. Gbogbo àwọn schools wa tó wà ní rural, ẹ secure wọn, ẹ make sure pé wọ́n ní Adequate defence, wọ́n ní adequate security. Gbogbo owó local government wọn tẹ́ ń gbà, ẹ fi túbẹ̀ ṣe. Ẹ má kàn gbowó local government wọn kẹ́ ẹ dáná sápò. Gbogbo yín lẹ support autonomy local government, ó dà bẹ́ẹ̀. But if mo fídíò tá a ṣò lánàá, ẹnìkan bí mi léèrè, which is correct, fídíò bíi ti governor Ọ̀yọ́ State, Ṣèyí Mákindé, ti sọ pé àwọn ò support autonomy local government. Why do you have local government, arms of government? Why do you have local government? Èyí nìyẹn. Lẹ́ẹ̀kejì, ẹ bá bí governor wa, ǹjẹ́ wọ́n yan àwọn local government chairman rárá ní fọ́dún 8 wọn? Tán bá yàn, kí náà yàn wọ́n fún? When you don't believe in their autonomy, you don't believe in their existence, excuse tán fi tán give fún support autonomy wọn, excuse tán give ni pé because in the whole world there is no third arms of government or third tiers of government. Àwọn èèyàn dẹ̀ pè mí gidi lánàá. Kódà ẹnìkan ní ó tó five tiers of government tó wà ní US. Ìnà tí bá máa yẹn ṣe dárúkọ gbogbo wọn, ó ní kan mayor àbí pè bákan, ó náà ló government chairperson náà pè ní mayor. Ó ṣàdárúkọ gbogbo ẹ̀ fún mi lánàá, mi rántí bó ṣe pè mọ́. Wọ́n jí mi gan lójú oorun, kọ́ yẹn ló jí mi lójú oorun. Ó ló tó five tiers of government tó wà ní US. Káàkiri káàkiri the whole world ló ti jẹ́ pé grassroots wọn kì í undermine wọn. Local government chairperson, local government òun náà ni wọ́n reach sáwà grassroots. Àwọn là ń rí lò, àwọn là ń rí pè. Ṣé senator tó wà l'Àbújá la máa fẹjọ́ sùn, la máa fi nǹkan tó ń ṣẹlẹ̀, àbí councillor? Èwo ló súnmọ́ wájú náà méjèèjì? Ṣé House of Assembly members la fẹ́ bá sọ̀rọ̀ àbí local àbí councillor? Èwo ló easier fún wa láti tètè rí jù? Councillor tó represent ward ẹ̀ àti House of Assembly member tó represent local government, èwo ló easier fún wa láti tètè rí jù? Then why are we not recognizing them, the so-called local government? Okay, recognize wọn, gbowó wọn sọ́wọ́, I accept, but ṣé ẹ fi tún ọ̀dọ̀ wọn ṣe? Ṣé ẹ náwó yẹn bó ṣe yẹ kẹ́ ẹ náà? Gbogbo South West governors, ṣé ẹ náwó local government ẹ gbà? Ṣé ẹ ná bó ṣe yẹ kẹ́ ẹ ná? Ṣé developmental project dọ́dọ̀ local government kọ̀ọ̀kan, pàápàá jùlọ àwọn tó wà remote, àwọn tó jìnnà tí wọ́n wọnú? Àwọn dẹ̀ ní soft target fún àwọn Fúlàní yìí. Wọ́n á ti rí pé ẹ ti ṣí ìdílẹ̀. Àwọn máa lé Yorùbá náà tó fún wọn lọ́wọ́, wọ́n mọ àwọn ibi táwọn máa fún wọn pé ẹ wo gbọ́ ọ̀rọ̀ àyẹ́ ń sìn. Ẹni pọ́lọ́ ló yọ wọ́n gbọ́ra tán ti tètè mú woman tán bá mú woman yẹn, á wo ibi tó dáa tó jẹ́ pé ó lack developmental project, á dẹ̀ sọ fún wọn pé ẹ máa gbọ́, ẹ wá gba bíbá. Àwọn yẹn náà tó wọlé. School wa ń gbọ́ra o, àbí gbogbo olùgbọ́ra ní òsì school? Bóyá bẹ́ẹ̀ làbá tó gbọ́ the same Ọ̀yọ́ State, Yorùbá lẹ́ńtọ́ mú yìí o. Bóyá bẹ́ẹ̀ làbá gbọ́ pọ́n tó ti lọ kó àwọn ọmọ ń sìn. The woman was there searching for the best route fún wọn, easiest route tó máa gbà láti kọ́ àwọn ọmọ yẹn lọ. But unfortunately for the citizen, Ọlọ́run jẹ́ kán tètè rí mú. Tán bá rí woman yẹn mú, ṣe bẹ́ẹ̀ ọ̀kan náà àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn, ẹ̀yin mọ role tán play. Ẹnìkan ló máa wá route ọ̀nà Old Ọ̀yọ́ Park yẹn, ló máa sọ fún wọn pé this is the best route. Òun kan lè ti rìn rí pàápàá, ẹni yẹn lè ti gbọ́kadà rìn rí, kán ti wò pé ọ̀nà yìí dáa. Wọ́n wá pé wọ́n fẹ́ ló tẹ bá ti ń bọ̀ Old Ọ̀yọ́ Park ní kẹgbà lọ, ọ̀nà yẹn dáa jù. Wọ́n gba normal route wọlé, wọ́n bọ̀ Old Ọ̀yọ́ Park sá lọ. So that is it. Yorùbá fúnra wa là ń ṣera wa. Irú wọn lẹ máa rí tọ́wọ́ máa sọ̀rọ̀ gbowó láì dá irú wọn. Go and check them, because wọn ò fẹ́ rescue mission kankan lẹ̀ Yorùbá. Wọ́n máa rí irú àwọn Ìgbòho yẹn bíi threat, bí ẹni tí ó ń ba business wọn jẹ́. So orúkọ oríṣiríṣi náà máa sọ irú àwọn Ìgbòho yẹn lórí platform, so lórí social media, so that gbogbo ayé á lè hate wọn, so that government ò ní yà sírú wọn. Tó ń ṣẹlẹ̀ gan nìyẹn. You see them on social media káàkiri, ẹ̀fẹ̀nu wúgẹ̀tì ní, fẹnu jáwáyà ní, fẹnu ṣèkínní kan ní, ìyá ẹ̀sán pọ̀ bẹ́ẹ̀. At the end of the day, àṣírí wọn tún sí. We see them. Lọ́wọ́n á ṣe dáadáa fún wa.
Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí àjọ wo, ṣé ká pè ní good news? Bẹ́ẹ̀ news náà ni fáwọn tó ń gbé yẹn, wọ́n ti padà release wọn. Ó wá kú àwọn tá à ń retí gan-an kọ́ ló ń bá wa release bẹ́ẹ̀ lágbára Ọlọ́run nínú ọ̀sẹ̀ Sunday tá a mú yìí. Èní ní Sunday àti mọ́sẹ̀ mi nínú ọ̀sẹ̀ yìí, ní agbára Ọlọ́run, àgbèsè ayọ̀ lórí àwọn ọmọ yẹn, inshallah, láyọ̀.
TV, Gbàgede Ìmọ̀ TV.